Àwọn ọ̀tá kàn fi ayé ẹ̀ ṣe experiment. Èṣù á fi ayé ẹ̀ ṣe experiment. Ẹ mò ń gbàdúrà fẹ́nìkan, lÓlúwa sọ fún mi pé nílé tó ti jáde, wọn ò sọ wípé kápùkọ má dàgbà, ṣùgbọ́n ọjọ́ tí àkùkọ bá pinnu láti kọ lágbẹ̀mí ẹ̀. So irú bí èèyàn bá jáde nírú ilé bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé tó bá máa kọ láyé, tó bá máa dókè, ó gbúdọ̀ jẹ́ alágbára. Tó bá ní pé òun kàn fẹ́ gbìyànjú láti dókè láìsí agbára, wọ́n lè fẹ̀mí ẹ̀ ṣòfò. Ọdún yìí, Olúwa dìde sọ fún mi ni, Olúwa lóun máa gbé àwọn èèyàn sókè, ṣùgbọ́n kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ. Ẹ ń bí tẹ́sí pé ó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀. Bí ẹnì kọ̀ọ̀kan ṣe ń lépa láti gun òkè ògo láyé, ó ṣe pàtàkì wípé ká jẹ́ alágbára, nítorí wípé ayé wà, ogun ayé dẹ̀ wà. Tó o bá wà nílẹ̀ ńlẹ̀ ibi táyé fẹ́ kó o wà, wọn ò ní yọ ẹ́ lẹ́nu. In fact, ó lè dàbí ìbá pé ò lógun, nítorí wípé ibi tí wọ́n fẹ́ kó o wà náà ló wà, wọn ò ní yọ ẹ́ lẹ́nu. Ṣùgbọ́n kété tó bá pinnu láti gun òkè ògo, ọjọ́ yẹn lógun bẹ̀rẹ̀. Àwọn tẹ̀dẹ̀jọ wà ń bẹ̀, rántí o, kò ń ṣe gbogbo wọn ló fi agbára Ọlọ́run débẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Praise the Lord, praise the living Jesus. Mo kí yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun wípé ó máa dára fún wa lórúkọ Jésù. Ìlérí Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan yóò wá sí ìmúṣẹ. Ète àti ìmọ̀ Sátánì kò ní wá sí ìmúṣẹ. Gbogbo irinṣẹ́ tí Sátánì àti ọmọ ogun rẹ̀ bá ń lò, lórúkọ Jésù ni mo pa á láṣẹ, yóò di asán. Ọ̀tá yóò fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Tá a bá wo inú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 8, First Samuel chapter 2 verse 8. Ó fi yé wa ń bẹ̀ pé Ọlọ́run ń gbéyàn sókè. Ọlọ́run máa ń fa ọwọ́ èèyàn sókè. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún wa ní àkókò yìí ni wípé bí Ọlọ́run ṣe ń fa èèyàn sókè náà ni Sátánì náà mọ bó ṣe ń fa àwọn ọmọ tiẹ̀ sókè. Nítorí náà, mo máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi wípé òkè ò sí fún ọ̀lẹ o. Òkè kò sí fún ọ̀lẹ. Ẹni tí kò bá ready láti jẹ́ alágbára, ìwé Éfésù fi yé wa, Ephesians 6:10, ó ní be strong in the Lord, pé ká jẹ́ alágbára nínú Olúwa. Ẹni tí kò bá ṣe tán láti jẹ́ alágbára, bàbá àti màmá, òkè ò sí fún un. Nítorí pé gbogbo àwọn tẹ́ ń wò lókè, gbogbo ẹni tó wà lókè, agbára kan ló gbé débẹ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo ènìyàn ní agbára Ọlọ́run gbé dókè. Má tanra ẹ̀, ogun ayé wà, ayé dẹ̀ wà. Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Kristi. So òkè yẹn, oríṣiríṣi àwọn ẹranko ló wà ńbẹ̀. Many beasts are there. Oríṣiríṣi ló wà ńbẹ̀, ejò wà ńbẹ̀, oríṣiríṣi wọn ló wà ńbẹ̀. Tó bá wá fẹ́ dúró sókè láì ṣe nípa agbára Ọlọ́run, ó ṣeé ṣe kí wọ́n rí ẹ bọ́ o. Tọ́n bá tiẹ̀ rí ẹ bọ́, ṣe bó dáa tí wọ́n bá gbẹ̀mí ẹ lójijì. Ìdí nìyẹn, ohun tí mo fẹ́ rọ̀ wá lákòókò yìí ni wípé bí ẹnì kọ̀ọ̀kan ṣe ń lépa láti gun òkè ògo láyé, ó ṣe pàtàkì wípé ká jẹ́ alágbára, nítorí wípé ayé wà, ogun ayé dẹ̀ wà. Tó o bá wà nílẹ̀ ńlẹ̀ ibi táyé fẹ́ kó o wà, wọn ò ní yọ ẹ́ lẹ́nu. In fact, ó lè dàbí ìbá pé ò lógun, nítorí wípé Ibi tí wọ́n fẹ́ kó o wà náà ló wà, wọn ní yọ ẹ́ lẹ́nu. Ṣùgbọ́n kété tó bá pinnu láti gun òkè ògo, ọjọ́ yẹn lógún bẹ̀rẹ̀. Àwọn tẹ́ẹ̀dẹ̀jọ wà ń bẹ̀, rántí o, kò ń ṣe gbogbo wọn ló fi agbára Ọlọ́run débẹ̀. So nítorí náà, tí wọ́n ò bá dúró sókè, tí ò bá ní tó bá dúró sókè, tó ní fẹ́ tí ó tó ṣetán láti dúró pé kí wọ́n má fi agbára wọn rí ẹ bọ́ àbí kí wọ́n má fi agbára wọn pa ẹ́ lójijì, o nílò agbára. Ohun tí mo mú wá fún wa lówùúrọ̀ yìí ni wípé ní àkókò yìí, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni, wípé jẹ́ alágbára. Bó o ṣe ń gbìyànjú láti gòkè, má fi ara ẹ sílẹ̀, jẹ́ alágbára, máa gbàdúrà gidigidi, súnmọ́ Ọlọ́run. Béèyàn bá súnmọ́ Ọlọ́run ló lè jẹ́ alágbára. Tó o bá ti súnmọ́ Ọlọ́run, o ò lè nágbára. Àwọn ọ̀tá kàn fi ayé ẹ̀ ṣe experiment, èṣù á fi ayé ẹ̀ ṣe experiment. Ẹ mò ń gbàdúrà fẹ́nìkan, lÓlúwa sọ fún mi pé nílé tó ti jáde, wọn ò sọ wípé kápùkọ má dàgbà, ṣùgbọ́n ọjọ́ tí àkùkọ bá pinnu láti kọ lágbẹ̀mí ẹ̀. So irú béèyàn bá jáde nírú ilé bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé tó bá máa kọ láyé, tó bá máa dókè, ó gbúdọ̀ jẹ́ alágbára. Tó bá ní pé òun kàn fẹ́ gbìyànjú láti dókè láìsí agbára, wọ́n lè fẹ̀mí ẹ̀ ṣòfò. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ayé ò ní fẹ̀mí ẹ̀ ṣòfò, ipá ọ̀tá ò ní ká ẹ. Ṣùgbọ́n tí o bá fẹ́ kí ipá àwọn alágbára yìí kó ká ẹ ni wípé kó o ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ ẹ pẹ̀lú Ọlọ́run ó ṣe pàtàkì. Ìbáṣepọ̀ ẹ pẹ̀lú Ọlọ́run ó ṣe kókó. O gbúdọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, o gbúdọ̀ ní ìrẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run, o gbúdọ̀ wà ní ìṣọ̀kan pẹ̀lú Ọlọ́run, o gbúdọ̀ máa ṣe ohun tí Ọlọ́run ń fẹ́, kó o dẹ̀ máa gbàdúrà: Olúwa, wọ̀ mí lágbára, Olúwa, kún mi fún agbára. Bíbélì fi yé wa pé ti Olúwa ni agbára. See, we cannot underestimate the power of devil. We cannot underestimate the power of devil. And at the same time, the power of devil should not be over, should not be hyped, should not be overestimated. We cannot underestimate the power of devil. At the same time, we cannot hype it beyond what is it or what is not. So therefore, nítorí náà, ẹ jẹ́ ká jẹ́ alágbára. A tún wọnú ọ̀sẹ̀ tuntun. Ẹ jẹ́ ká jẹ́ alágbára, kún fún agbára. Mo dẹ̀ gbà ládùúrà. Ọdún yìí, Olúwa dìde sọ fún mi ni, Olúwa lóun máa gbé àwọn èèyàn sókè, ṣùgbọ́n kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ. Ẹ ń bí tẹ́sí pé ó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀. Ìyẹn ò mí wípé kò ohun tó lórin yẹn sọ wípé kó o jókòó, kó o fọwọ́ lẹ́rán, kó o má múra sọ́rọ̀ ara ẹ̀, kó o má gbàdúrà, kó o má kún fún agbára Ọlọ́run. Ìyẹn kọ́. Ohun tó lórin yẹn ń sọ ni wípé orí ọ̀fẹ́ Ọlọ́run ló gbé òun dókè pẹ̀lú àdúrà. Tó bá máa gòkè láyé, wàá gbàdúrà, wàá jẹ́ alágbára. Tó bá dẹ̀ tún máa dúró sókè, wàá jẹ́ alágbára. Tó bá gòkè tó ò jẹ́ alágbára mọ́, wọ́n lè rí ẹ bọ́, wọ́n dẹ̀ lè gbẹ̀mí ẹ. So torí náà, tó bá fẹ́ pẹ́ lókè, tó dẹ̀ fẹ́ gún òkè gan, jẹ́ alágbára, ẹ kún fún agbára. Mo gbà ládùúrà, gbogbo ọ̀nà tí ayé dí mọ́ ẹnì kọ̀ọ̀kan, lórúkọ Jésù, ọ̀nà yẹn kó ṣí. Ìwọ tó ì tí fi ayé ẹ fún Kristi, àkókò rẹ̀ láti fi ayé ẹ fún Kristi, torí pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Òun kò sí orúkọ kan tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe ní orúkọ Jésù Kristi. Fàyè ẹ fún Jésù, fàyè ẹ fún Jésù, fọkàn ẹ fún Jésù. Agbára wà nínú Kristi ní tòótọ́. Agbára wà nínú Kristi ní tòótọ́. Tá a bá sìn bó ṣe yẹ ká sìn, tá a bá rìn bó ṣe yẹ ká rìn pẹ̀lú ẹ̀, wàá rí i pé agbára wà nínú Kristi ní tòótọ́. Mo dẹ̀ gbà ládùúrà, ipá ọ̀tá, ipá ayé kò ní ká ẹ. Wàá borí ogun tó ń là kọjá yìí. Bẹ́ẹ̀ ló máa rí, kò dẹ̀ yí padà. Jésù Olúwa wa, àmín.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and And safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.